Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Fẹ́ bù pa kò sí ebi ẹ bá bú mi máa bú ẹ ní ìsà á wá jẹ́wọ́ ìwọ jálajàla ẹ, ìwọ jálajàla ẹ pẹ̀lú ọkọ aláàrù tó fẹ́, ọkọ ẹ aláàrù, ọkọ ẹ tí ọkọ ẹ kò lè match up láàrin àwọn big men Nàìjíríà. Kò sí ohun tó fẹ́ fi match up. Kò ní wo, kò ní aṣọ yẹn lórí ìkọ̀, kò ní owó yẹn lọ́wọ́. Ọkọ ẹ ò tí ì sí ní, kò tí ì sí ní millionaires group. Ọkọ ẹ ò sí wàhálà, kò tí ì wọ hundred years group. Ọkọ ẹ ni mo sọ. Ò gbé ẹnu sí ọkọ mi. Lọ wo ilé wa yẹn Canada, kó lọ wo worth ilé yẹn, kó lọ ilé wa yẹn nìkan kan lọ wo worth ẹ̀, torí you come to tell us every day because nǹkan iye tán ta lẹ̀ bí kan, iye tán ta. Lọ wo worth ilé tiwa yẹn Canada. Ojú ń dùn ya ẹ̀ ni. Lọ wo worth ilé wa Canada. Tó bá wo worth ilé wa Canada, kó wá wo, kó wá kó quantify ẹ̀, torí oní àwọn ìyá alájẹ ò ṣeun rere, àwọn ìyá ò ṣeun rere, oníwọ̀gùn ò ṣeun rere, ó láwọn ọmọ tó wà lára ẹ̀ òní, oní ọmọ tó jáde lára ẹ̀ ó ló máa ṣerú ẹgbẹ́, kò ní ṣeré láyé. Ó bẹ̀rẹ̀ sí ṣépè fún àwọn ọmọ ẹ̀. Ìwọ ló ní gbogbo èpè yẹn, èyí tó ṣẹ́ fún àwọn àbúrò mi, ìwọ ló ní àti dìrú ẹ̀ lórí. Torí ẹ̀ ni mo ṣe ní ìyá gbogbo ẹ̀ láti dì í láti àti ó ti ìyá mi ti lọ ilẹ̀ àánú. Tó o bá mọ iye ilẹ̀ àánú ìṣẹ̀lẹ̀ tó lọ, gbogbo ẹ̀ láti dìrú ẹ̀ bá mú kò ní dá fún ẹ. Ìwọ lóògùn ìjàpá lóògùn ni òfin òrùn hàn díẹ̀, ó máa ṣe fẹlẹ́ńgẹ fẹlẹ́ńgẹ káàkiri. Èèyàn mélòó ni bàbá lábúlé ẹ ti rí pa láti ìjọ yìí? Èèyàn mélòó ló ti rí pa? Ibi la wà. Orí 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 ìyàwó tán ṣe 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 ṣe, wọn ò tí ì parí ìyàwó. Lórí burúkú olóṣì òun náà ìwọ lè ṣèyàwó fọmọ kó má gbé síta, ó lè ṣèyàwó fọmọ ká má rí níta. Òun náà ṣèyàwó ọmọ òun sí ó sì ó citizen, ọmọ ẹ citizen, àárín náà pé ó jọ citizen lóòótọ́. Lórí burúkú olóṣì, aṣọ onílara, olórí burúkú aṣièrè, orí ẹ bàjẹ́, onílara ní ẹ. Gbogbo òṣì tó ń ṣe yóò lè jẹ́ kó ní lọ síwájú kankan. Ojú kan náà ló wà bí adágún odò. Orí ẹ bàjẹ́, olórí burúkú ọmọ jàgbà jagunmẹ́, ó lè ó lè ìyàwó dọ̀dọ̀ sí ó lè, ìyàwó jìgòló ó lè, ajíbolè ọkọ ó lè, ìyàwó ó lè ó lè ó lè, olójú wo òkò, olójú gbẹ, olójú gbẹ, olójú gbẹ bí ẹ̀jẹ̀ aṣáwá. Òun ló máa mọ̀yàn bú, ló máa búyàn kíní kan kiri. Ojú tó dàbí tìgbẹ́ yìí, tí orójú mi tó dàbí ìgbà tó bá tẹ̀gbẹ́ mọ́lẹ̀ àbí ṣebí nǹkan tó sọ nìyẹn. O rántí bójú tìyá ẹ ṣe rí, o rojú ìyá ẹni, ojú ìyá ẹ, ojú ìyá ẹ àfi bí ìyá ẹ ẹrú ni, ẹrú Badagry ni ìyá ẹ. Ìyá ẹ wà ní àwọn ẹrú tí wọ́n kó. O rí bó ṣe rí ni. Àwọn fọ́tò tó tún wà tó tún ní gan fọ́tò yẹn ṣe ló dàbí wèrè wèrè. Nígbà tí mo tiẹ̀ wà ń sán kọ́ wèrè ni ó máa já kiri. Àwọn tó máa fún lówó ẹ mọ ẹ tí àwọn tó máa tọrọ owó lọ́wọ́ yín, ẹ fún mi ló ti máa fi jẹun, ẹ fún mi tó tún máa bú yín. Ìyá ẹ nìyẹn, ìyá ẹ já kù ni. Lórí burúkú olòṣì, kò ní dáa fún ẹ, kò ní dáa fún ẹ, ò ní ṣoríire. Lórí burúkú ọmọ òfò, kó máa bọ̀, èmi ò sá fún ẹ wo. Free ni mo wà, kò sí èèyàn kan tó lè dá mi dúró. Free ni mo wà, free ni mo wà sùn, kò sẹ́ni tó lè dá mi dúró. Kí ló dé? Wọ́n ti ẹ̀ gbójú kúrò. Ayé kí ni kan ti bá wa gbọ́? Mo ṣì jẹ́ ẹja jẹ́ chicken, jẹ́ chicken. Mo ṣì ọkọ orí ẹja, ọkọ orí ẹja, ìyàwó orí ebólo, orí ẹ bàjẹ́. Ológbò táǹkàǹsù bọ̀dà ṣe ẹ̀fẹ̀. Mo ṣì máa gbọ́ bẹ̀dá mi, bẹ̀dá mi, dájú mi, Gbogbo èèyàn ní brother. Tó bá ń gbọ́ bọ̀dá mi, daddy mi yẹn, ó ti mú iṣẹ́ mọ́ wèrè lára. Ondo, Ondo, Ondo pààrànù òkú ọmọ òṣì lọmọ yẹn. Wọlé ìdè bíbá kó náà obìnrin kan ṣèṣekúṣe àbó òṣì èrè ni. Ondo ọmọ rádaràda, onídọ̀tí, onídọ̀tí ní ẹ̀mẹ́ oṣù obìnrin tó fi ń yangàn má wà bí wọ́n máa sọ fún wa pé you are saint nítorí wọ́n máa ń rìn dín wọn kiri tẹ́gbẹ́ ọmọ òṣì shop and clean man torí òlọ́pàá tí wàá mí pé kiri. Oníranu ni ẹ́, oníranu ni ẹ́. Yàtọ̀ sí cancellation actress, yàtọ̀ sí pé wọ́n cancel ẹ̀, yàtọ̀ sí pé wọ́n cancel ẹ̀, ẹ̀ sì ni former ni wọ́n cancel ẹ̀, wọ́n tún ti erase ẹ̀, wọ́n ti erase ẹ̀. Abandon actress ni wọ́n tún abandon ẹ̀, abandon actress, fail actress, cancel actress, erase and actress. Wọ́n ti erase ẹ̀, wọ́n ti unfollow wèrè ẹ̀ nira tó wà tó ń ṣe kiri wọn ló burúkú ó lọ sí ní kínní ìjà òun wá kínní kiri orí ó tí rí 100, ó tí rí 100,000 k. Ó rán ọmọ kéékèèké tó ṣẹ̀ ń ṣayé wọn, ó lè ṣe ológo wèrè olóhùn ológo náà. Gbogbo ẹ̀ ló wá fẹ́ náà tó wọ́n fẹ́ kọ́ máa fọ́ lòun òun lórúkọ orúkọ náà dà. Àló ní kí n sọ fáwọn multi stream, kí n sọ fáwọn multi stream kan fòun ṣe ambassador. Mo ní ambassador wò, orí ẹ bàjẹ́. Bóyá ló mọ̀ pé àwọn èèyàn respect mi ju ẹ lọ. Èmi ò kégbé ambassador. Báwo ẹ̀ kí wọ́n ṣe business rẹ nu, ó ṣe ṣe kí wọ́n náà kiri owó díẹ̀ ló lè ṣù iṣẹ́ tó rò pé kò lè dówó yẹn. Bísí ó ti lówó, ọmọ yẹn ti lówó, ó ti lówó ń di jíjà yẹn o. Bísí wàá máa tà bí ò ní tiẹ̀. Bísí, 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 bísí ọ̀nà máyọ̀wá, bísí, bísí. Ó fẹ́ kí n bá ọ̀nà máyọ̀wá jà, kò ní dáa fún un. Náà ìyá ìkẹyà mi bọ́ ọmọ yẹn sọ mi tẹ̀ ń dé mi tẹ̀ mi ń pè mí bọ̀ lọ́wọ́ ẹ̀ má pè Bísí kó lọ pokùn so. Bísí, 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 bísí. Ọmọ yẹn ìyẹn tún wá gbọ́n. Ọmọ yẹn á ní òun ò fẹ́ báyọ̀ já, òun ò fẹ́ já, òun kàn tiẹ̀ fílẹ̀ tún fílẹ̀. Wèrè olóòbùkún ló ń sọ pé because you are talking about who mo ṣe ní kíní orí ìyẹ́ ẹ bàjẹ́, ọmọ ọ̀dọ̀, orí ìyẹ́ ẹ bàjẹ́. Bóun bá sọ̀rọ̀ mi kò ní rí view, tóun bá sọ̀rọ̀ mi kò ní rí view. Àwọn ọmọ ẹ̀yìn eégún, tóun bá sọ̀rọ̀ mi kò ní rí view. Èmi ò lógo, àwọn èèyàn rẹ́ mi. Ohun tó ń wá wò lọ́dọ̀ ẹ̀, wọ́n wá wo orí burúkú tó ń ṣe ni. People were surprised pé ọba ńlá ìjọ ọba lòun sọ̀rọ̀ báyìí. Wọ́n were surprised ló ṣe láwọn èèyàn bíi olórí burúkú, olóṣì, ọmọ ọ̀dọ̀, ọmọ ọ̀dọ̀, olórí ẹrú, kò ní dáa fún yín. Orí ìyá ẹ̀ kò yẹ gèlè lórí gèlè gèlè tó ń trọ́bù lórí gèlè yàrá ìyá yín. Màmá àbúrò rò pé máa dákẹ́ ẹ gbórí burúkú wa. Ó tẹ̀ pọ́sibú kí máa jáde lọ́la sọ nítorí máa sùn. Sunday ni máa fi ráyè àtẹ̀ǹdẹ̀ ayé ara mi. Máa sùn, máa tọkọ mi, máa ṣeré, máa lórí bẹ́ẹ̀dì, máa yí sí, máa yí sí yí sọ. Sunday mi tiẹ̀ fẹ́ máa sọ̀rọ̀. Bá ti di Monday, ẹ̀yin èèyàn tó bá ti ṣe ṣó orí burúkú ọ̀fun, ẹ ṣáà gbà mí gé, ẹ jọ, ẹ ṣàánú mi, ẹ bá mi gé ibi tó ti ṣorí burúkú, ẹ má send ẹ̀ sí mi. Ibi tó bá ti ṣorí burúkú yẹn, ẹ send ẹ̀ sí mi. Èmi máa fi ẹ lẹ́ àbò ń ṣí èrè tó bá ti ń wá, máa wá fún ẹ. Àwọn update táwọn olórí burúkú tán, àwọn wèrè ẹrú tó yẹ pé ayé wọn ti bàjẹ́. Èmi ọmọ èmi wà nù wọn, ọmọ òfun láyọ̀, èmi inú ò jẹun ọmọ.
Wọ́n wá ń wá ẹni tó máa ń wá ẹni tán ajẹgbodò wọn wẹ́nu kúnra. Èmi nu ọmọ wọn ò fún wọn láyọ̀, èmi ò jẹ́ wọn mọ́, èmi ò bí mọ́nú wọn. Gbogbo wọn, àwọn ẹ̀mí burúkú, àwọn ẹlẹ́mìí burúkú yẹn ló wà lọ́dọ̀ ẹ̀. Ṣe bá rí update, ṣe bá rí pé ó mìkín, ó ní kìnnì, ẹ jẹ́ ń rí. But tẹ́ ẹ bá ti rí ibi tó ti ń ṣe, tó jẹ́ wèrè kan tó máa ń ṣe ẹ àti fẹ́, ẹ mọ̀ pé ìyẹn ṣẹrú ni. Ìyẹn wá, ó ṣẹrú láti Nàìjíríà, ó wá ṣẹrú, ó ṣe láti Nàìjíríà, ó ṣe, ó dìdí ṣe wọ Sweden ni. Ẹ jẹ́ kí ìyẹn bó ṣe wà yẹn, kò àwọn ẹbí ẹ̀gbọ́n ti gbàgbé ẹ̀sán. Ẹ má mú yẹn wá, ìyẹn àtúnyẹ asán ló ń wí. Ẹ má mú yẹn wá. Ẹ bá ti ráwọn èèyàn, ṣé kò yé yín? Àwọn wèé wọn ò pọ̀ náà, torí ẹ̀ náà ṣe ń ní viewers, wọn ò pọ̀. Olórí burúkú wọn tó máa ń ra ọkọ̀ lẹ́rù yẹn, tó rọkọ̀ lẹ́rù gangan, jagunmẹ́ gangan, tó bá ní views, àwọn èèyàn ń worí burúkú tó ń ṣe ni. Àwọn èèyàn ọ̀tọ̀ rẹ̀, àwọn èèyàn ọ̀tọ̀ rẹ̀ tó jẹ́ rí celebrity yẹn, ẹ mọ̀ ọmọ sí rí celebrity ọ̀rẹ́ yẹn, ìyẹn rí celebrity ni. At least má mọ̀ àwọn mẹ́ta. Ẹ mọ̀ pé ìkan wà, ìyá àbèjì, ìkan wà, ó ń pè yẹn ní ràkúnmí, ìkan wà, ẹ mọ̀ orúkọ tó ń pè àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn. Ẹ mọ̀ pé àwọn yẹn ní fans gidi, àwọn yẹn ní àwọn èèyàn tó ń tẹ̀lé wọn gan, real people, àwọn èèyàn ń tẹ̀lé wọn gidi. Ṣóyè yín? Àwọn tiẹ̀ yẹn, àwọn èèyàn tàwọn yẹn náà wá wò pé kí ló sọ ń pa àwọn èèyàn àwọn. Ó ti wèrè tí ń dà mọ́ra wọn o. Ó bìlì pé ó gba àwọn tó o bá mú sí jẹ́ ẹ fún ẹ láṣìírí kan. Tó o bá ní show, tó o bá ṣe show nísìn, tó o bá ní àwọn èèyàn wù ẹ́, tó téèyàn 100, téèyàn 50 or bí 100,000 tó ń wù ẹ́, tó o ní 50,000 like, olófò ni. You understand? Tó bá yẹ pé ó possible ṣe ń lo gbogbo fake profile tó fi ń ṣe kinní yẹn ni, tó bá yẹ pé ó tó possible, ó máa ṣe. Wàá rí irú show tèmi tí máa parí, èèyàn 1,000 ló ń wò mí, kò kéré. Mi ò ní rí like, máa rí like 500. Ṣe mọ̀ pé ó hàn yín pé àwọn èèyàn wò mí, àwọn tèmi ló ń wò mí. Olórí burúkú, olòṣì, àwọn yẹn náà wá wò ẹ́. Nígbà tó bá ní 100,000 views, tó ní 1,000 like, tó ní 2,000 like, ohun tó bá ti mú ẹ tó ti rí 50,000, òfò ọjọ́ kejì ọjà ni. Àwọn tí àwọn celebrity gangan tá a mọ̀, wọ́n máa ń rí èèyàn gidi, wọ́n á dẹ̀ rí like. Olóbùkún, olòṣì, má ti lọ máa lọ ra like o. Olórí burúkú, fagídí gbọ́wọ́, nǹkan ló ṣàfẹ́ máa ṣe kán ṣàlò. Irọ́ ni, ẹ̀yìn ló wà, ẹ̀yìn ló wà, ẹ̀yìn ló wà. Gbogbo àwọn yẹn ti lọ. Ẹ̀yin èèyàn jàre, happy International Women's Day jàre. Mo kí yín. Olòṣì, tún lọ gbé pálí ẹja kó gbé sọ́kọ ẹ lọ́rùn o. Bá ti gbé pálí ẹja wá, ẹ wá ya fọ́tò. Ló búkú, olòṣì, máa ṣe bí ìgbà tó jẹ́ pé àwọn èèyàn òun lòún bọ́ ọgbẹ́ni tó wà nínú ilé wọn. Orí ẹ bàjẹ́, olòṣì, bọ́rọ̀ pósì, mórí burúkú wá bí tún máa bọ̀, tún máa bọ̀. Ọ̀rọ̀ pé bóyá mo fi bẹ́ẹ̀ gbádùn. Èmi tí mi ò gbádùn tààràtà, èmi gan mọ̀. Torí ẹ̀mí ṣe fẹ́ máa sọ mọ́sẹ́pẹ́ fi mí lẹ̀, ẹjẹ́ ń wà lórí ọwọ́ mi. Tí n bá ní téèyàn bá bú mi láyè, tẹ́ bá rí tí n bá sọ pé mi ò fẹ́ sọ̀rọ̀, mi ì fẹ́ sọ̀rọ̀, mi ì fẹ́ bẹ́ẹ̀ ni ẹja ni, torí máa ń ní àròjinlẹ̀ dọ́kàn. Mo ṣe ní fi mí lẹ̀, ẹ fi mí lẹ̀. Ṣùgbọ́n believe pé anybody tó bá máa tẹ̀ sí wọn lójú, á máa tẹ̀ sí ìyá wọn lójú. Ìyá ìwọ lè tẹ̀ sí ìyá ẹnìkan lójú ń bí. Ìwọ tí yẹ kú jálajàla, ìwọ tí yẹ ò ṣe èèyàn, ìyá ẹ kú dànù ni, ìyá ẹ kú gífà ni, ó kú dànù bí adìyẹ, bí adìyẹ tí mọ́tò ò bá yọ. Bá ti yẹ pé mọ́tò ló pa ayé ẹyin ìbàdà, a lè mọ̀ pé àyà yẹn mọ́tò ló pa ìyá ẹ sùn ní tó wà. Ẹja tí wèrè tún jẹ, ìyá ẹ wèrè nìyẹ, ẹja tó tún jẹ, eku tún jẹ gbogbo ọwọ́ ẹ̀ báyìí. Eku àyíṣàn ibi tẹ́kù ti jọwọ́ ẹ̀yẹ lẹ́yìn ikú ẹ̀. Ọmọ tí ò tọ́jú ìyá onímúra nù sọnù.
Lórí burúkú olóṣì, fagídí gbọ́wọ́, fagídí ló gbà. Ṣé mo sọ̀rọ̀ jù? Ǹjẹ́ ṣé mo ṣe sọ̀rọ̀ jù? Kí ni sọ̀rọ̀? Mo ti sọ̀rọ̀ jù. Ẹ̀yin ẹ̀rọ já lọ ṣùnù, àlùkò ṣùnù ti tó. Pé kó má máa jà ní kó ra fìyàn lẹ̀, ó máa dúró tì báyìí lọ́rùn ni. Ẹ̀yin náà, ṣé mo sọ̀rọ̀ jù? Mi sì sọ̀rọ̀ jù, mi ò sọ̀rọ̀ jù. Ẹ mọ̀ náà, mo gentle torí ẹ̀ mi ṣe fẹ́ sọ̀rọ̀ tó mọ̀ pé mo gentle, mi ì fẹ́ sọ̀rọ̀. Ṣé mo sọ̀rọ̀? Mi ti sọ̀rọ̀ jù, mi ò tí sọ̀rọ̀ jẹ́nu lọ. Ṣé ẹ rí ẹni tẹ́ ẹ ní kí n fún jẹ yẹn? Mi ò tí ì ráyè tiẹ̀. Ẹni tẹ́ ẹ sọ yẹn, ẹ fi yẹn lẹ̀. Ṣóye yín? À, ẹ fi yẹn lẹ̀. Alówó yẹn wà nùkú, a ní kẹ́ ẹ fi yẹn lẹ̀. Ẹ̀yin èèyàn máa láìkẹ́, ẹ má bẹ ẹjọ́, ẹ má máa bẹ ẹjọ́ jẹ́, ẹ má bẹ ẹjọ́ jẹ́, ẹ fi yẹn lẹ̀, ẹ fi lẹ̀. Kí mo sọ fún ẹ fi lẹ̀. Mo fi Ọlọ́run búra, ọjọ́ tí ọ̀rẹ́ mi àti yẹn bá dé, mi ní dá yín lò kò sí tí ẹ̀ máa sọ, máa máa wò yín. Èmi ò gbọ́ pa bẹ́ẹ̀. Ẹ̀yin tèmi, I love you o. Orí tó ká ẹ Canada, mo kí yín o. Ah, adéṣe àṣejẹ kíní kan jẹ́rìí kíní kan bẹ́ẹ̀là, they try to silence èmi. Ṣé èèyàn lè try lè silence àwọn aláwọn nation? Wọn lè silence mi. Ọlọ́run tó kún bọ̀, ọ̀rẹ́ mi before before to silence mi. Àbúrò mi Àbíkẹ́ kò rí mi silence. N kò yá, gbogbo wa dọ̀rẹ́, á ti dọ̀rẹ́. You understand? Dọ́tà mi TSC àbí kí lorúkọ ìkíní ẹ̀gbẹ́ from dọ́tà mi before before yẹn, ìyẹn gan rí mi tó rí mi silent. Mi ò ní interest ni, you understand? Ẹ mọ̀ tí màá máa sọ̀rọ̀, máa ní máa sọ̀rọ̀ ìyẹn tì yẹn, mi ò ní interest ni. Tó o bá ti jẹ, tó o bá ń báyọ̀ jà, tó o bá ti jàre, èèyàn máa ń ṣọ́jà jà ni. Ṣé kò yé yín? Irú ọmọ Jàgùnmẹ́yìn, wàláì, kò síbi tó fẹ́ rojọ́ yẹn, wàláì máa jàre ẹ̀. Ẹ jẹ́ ká nìṣó lẹ̀, torí kí ló fẹ́ mú wá? Ohun tó pa wá pọ̀ tẹ́lẹ̀ tó máa sọ nígbà kan, mo bú ẹ rí, èmi á dẹ̀ gbé gbogbo àjọṣe tó ti dáadáa, máa gbé síta. Ó yẹ bá wa bí léèrè, ìjọ wo lèmi wá sórí social media tí mo bú rí? Ẹni mo jó, ṣéjó mi bá yín rí? Tó bá ti ń jó, ó ń throw shade, orí yín burú ni talẹ̀ báyìí pé ó ń throw shade. So kí n má wàá jó mọ́, kí n má tajà mi mọ́, kí n má ṣe kinní mọ́. Ẹ́ tó bá tún wọ́n ń throw shade, àwọn talẹ̀, àwọn ọ̀lẹ́ fẹ́ máa fọwọ́ lálẹ́ sùn láti ibo síbo. Èmi Ọbalẹ̀ Elizabeth máa jó gbò, máa jó, máa ṣe báyìí, máa jó, máa yẹ, máa jó yẹ, máa jó àbá. Ẹ̀yin lẹ máa block mi, níṣẹ́ ká ẹ block mi, ẹ̀yin rẹ̀ máa block mi. Èmi ò ní block yín. Bó bá fẹ́ rí mi, kó block mi, kó wá ẹ ó ń jó, ó ń tajà, ó ń gbọ́jà wá. Ó yá, mo kí ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ bọ̀ ilé ẹni Jàgùnmẹ̀ lọ́wọ́ pé kó má lọ sí, kó náà má lọ China.
Àbí kíná bóyá sweet rẹ̀ tí àbọ̀ ṣàmó dìlí mú pé kó má lọ. Àmọ́ bó bá ti ní nǹkan tó ní tó jẹ́ pé kọ̀ǹfàmá ó dẹ́ ó ní ìdá. Ṣé àwọn aláṣọ, gbogbo àwọn aláṣọ yẹ káwọn aláṣọ máa bá mi jà náà? Àwọn èèyàn ló ṣáà wà lẹ́kọ̀ọ́ Òdùmọ̀ta tó ń tajà wọn lórí burúkú, olóṣì, alápá má ṣiṣẹ́, olè, jagunmẹ̀ jagunmẹ̀, oníkùnní aláfẹ̀ẹ́rì. Ẹ lọ gbé wa aláfẹ̀ẹ́rì, olóṣì, ọmọ òfò. Wọ́n bá ti gbé kinní báyìí, ọjà ti lọ. Wọ́n bá ti wọ ṣọ́ọ̀bù, ọjà ẹ rí woman kan tó ń pariwo tó ní ẹgbàá ń o, èèyàn kan wá ra ọjà lọ́wọ́ wọn, owó 1,000 ló ń kawó, owó ti di 20 20 naira. Rí pé woman yẹn pariwo. Iṣẹ́ tó lórí burúkú ṣe nìyẹn. Ó lè, ó lè, ó lè, aláfẹ́ẹ̀rí, ó lè, abracadabra, ó lè, ó lè ní ẹ, alábracadabra, ó lè. Ó wá ń ṣe àwọn gbogbo Èkó. Wọ́n bá ti bí ìyá ẹ̀rẹ̀ ìwọ wọnú Èkó lọ, wàláì wọ́n á dáná sun ẹni, orí ẹ burú dànù, ó lò sí gbogbo Èkó, gbogbo Èkó yẹn. Èkó wo? Èkó ẹ̀dà, Èkó náà dà? Lórí burúkú, olòṣì, fọmúrọ ẹ, fọmúrọ, olè. Máa lọ́sẹ̀kọ̀, o tún bọ́ sá lójoojúmọ́. Àwọn ará Èkó, ẹ̀yà ará Èkó, tẹ́ ẹ bá rí ẹ lu, ká ẹ lù tọ́ máa ń ta ló sọ bẹ́ẹ̀ lẹ́mi. Mo sọ bẹ́ẹ̀ fún yín pé ká ẹ lù, ẹ lù, ẹ dá sẹ̀ríà fún ẹ, kópa tí ẹ bó wèrè lórí. Kéèyàn máa gbọ́ sórí ẹgbẹ́ kiri kan yìnyín ẹ ohun kiri kan ta ni wọ́ kárí Èkó pé ẹ̀kan wá bẹ̀rẹ̀ àbí báwo? Kí ló ń fi rẹ̀ pé ìyálọ́jà Èkó? Mo tiẹ̀ máa pè ìyálọ́jà Èkó yìí, máa pè ìyálọ́jà Èkó, máa pa àwọn ọlọ́jà yìí. Ó mọ̀ pé àwọn ọlọ́jà yìí, ó mọ̀ pé àwọn ọ̀rẹ́ mi ni wọ́n ni àwọn ìyálọ́jà nǹkan kan yẹn, àwọn ọ̀rẹ́ mi gbogbo wọn. Máa pè wọ́n ní sinmi, máa sọ pé ṣé wọ́n bá ti rí lẹ́kọ̀ọ́, ẹ announce, ẹ lù, kò sí nǹkan kan, kẹ́ ẹ dagi bo wèrè, kẹ́ ẹ lù, orí ẹ bàjẹ́. Tí ó bá sọ́lá ọlá Jésù tán ní à ọmọ stop ṣe bẹ́ẹ̀ tán wo mọ́ ẹ lára, orí ẹ bàjẹ́. Àwọn èèyàn wọ láàmì mọ́ ẹ lára Nàìjíríà yìí, àwọn èèyàn wọ láàmì mọ́ ẹ lára káàkiri, wọ́n wọ láàmì mọ́ ẹ lára. Má wọrí, ìyá àtijọ́ wà lórí ẹ̀. Ever, ever, ever. You like it, you don't like it, and you love it. Ever, ever. I like it. Àwọn èèyàn ló wọ́ látẹ̀mí mọ́ ẹ lára ń lù confam ní apá àti wèrè. Ó rò pé àwọn tó wà, àwọn ọlọ́pàá, àwọn èèyàn gbé, àwọn èèyàn kí kéré pé wọ́n wọ láàmì mọ́ ẹ lára. Àbúfẹ́ sọ fún pé ó lẹ́nu jù mí lọ Nàìjíríà yìí, ó lẹ́nu tó mi, gbàgbé wèrè. Ta ló ṣe fún ẹ? Ó lẹ́nu tó mi. Ó lẹ́nu tó mi. Ó ti try, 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 try. Àwọn èèyàn àti máa ó ti try gan. Ṣé wọn kò ti try fún mi nípa mi gan ever. They are missing with interviewer. Jealous people. Wọ́n máa jealous kú ní. Kí ló kàn mí àti, kí ló kàn mí àti ẹ̀? Ó máa jealous kú lórí burúkú, olóṣì. Ó jealous tó. Ah, èmi bóyá ìwà ẹ̀mọ, èmi mọ kú tó pa. Mo mọ ohun tó máa ń dùn. Ó máa ń jó gan, ó máa ń jó gan, ó nílara. Wọ́n fẹ́ try ṣé mi tiẹ̀ try ètò ó lè rí, ó kò lè rí page tèmi flag. Ẹ rí, ah, ẹ lè ẹ rò pé nǹkan tẹ̀ ṣe fún mi lórí TikTok, torí mo ṣe lórí TikTok, ẹ má worry. Láti ó ti àìmọye page tó lóṣèlú gbé lọ, wọ́n ò rí gbé lọ. Olóṣèlú try, wọ́n ò rí gbé lọ. Nígbà tí kinní tún já rẹ̀, tí fracas jẹ́ kinní, ẹ mọ̀ pé mo ṣe kinní, wọn ò rí page gbé lọ rí. Àwa jẹ́ ohun ẹlẹ́sẹ̀ gbígbẹ, ọmọ ẹlẹ́sẹ̀ gbígbẹ yẹn, olóòórùn, olóòórùn alára àrùn eléro lábẹ́ irú tí ẹ̀yìn kẹ̀. Òun bá wo ni ọmọ òṣì fagídí lọ gbọ́wọ́, fagídí ló gbà múni lẹ́rú, ọmọdìdí ọkọ lẹ́rú, ó tún kó gbogbo family kan mọ́ ọmọ ló kó gbó lẹ́rú, gbogbo wọn ló kó lẹ́rú, ó fa àtàwọn ìyàwó gan ló kó lẹ́rú. Tí bí yẹn mọ̀ pé, ẹ mọ̀ pé yẹn fine, Ìyẹn yà sá lọ mọ́ wọn lọ́wọ́, ìyẹn ló tú wọn síta. Olóbùkún olòṣì, tó bá rí yẹn báyìí, á máa wá bínú. Ó ranjú ranjú ranjú, ó ti ọmọ yẹn báyìí, ó kàn ń tì dá, ó kàn tì lọ bá àánú gbogbo ìgbà ni. Èsì inú òsì ní Netflix, òsì Netflix, òsì Netflix. Torí ẹ̀ mo sọ pé S S S nìyẹn, condemn actress nìyẹn. Kò sẹ́ni máa lù ẹ̀, kò sẹ́ni máa lù ẹ̀ ní condemn actress nìyẹn, condemn actress. TikTok mi, ọba Elizabeth náà ni èmi tó yẹ pé, ah, ẹ má worry, on the 14 náà ni máa bẹ̀rẹ̀ sí ṣe show mbẹ̀. On the 14, before on the 14 yẹn, gbogbo ẹ̀ náà ọmọ mi máa bá mi ṣe. Àbò ń ṣí fail actress, fail actress, S S actress, cancel actress, condemn actress. Ọmọ ẹ mọ́ òsì ń bẹ́ẹ̀ kò yẹ máa pè é. Ó yá díẹ̀ mi wọ́ lọ pé gbogbo àwọn bàbá tó lórúkọ yẹn, gbogbo àwọn aṣẹ́wó tó rí Mẹ́ka, àwọn tó yìn, àwọn bàbá, àwọn bàbá Bello, bàbá Jídé Kòsọ́kọ́, gbogbo àwọn bàbá yẹn, àwọn ọmọ náà máa kọ́ sọ pé ẹ́ kò tẹ̀ jẹ́rìí bàbá Bello. Ọmọ ẹ̀ ló máa kọ́ sọ pé, "Daddy, what do you mean, Bello?" Ẹ̀ mọ̀ kọ́ mọ́ bàbá yẹn náà ti lówó gan, wọn ò lè fi ṣọ́ nù, wọn ò jẹ́ bẹ́ẹ̀ fi ṣọ́, wọn ò lè fi ṣọ́ wọ́ gan, wọn ò ní fi ṣọ́ ẹ, àwọn gan ò lè fi ṣọ́ ẹ, torí wọ́n ti mọ̀ pé kàn dẹ̀ mú nìyẹn, wọn ò lè lù ẹ mọ́, ògo ẹ ti lọ, ògo ẹ ti wọ mi, ó ti dókòsògònù, ó dókòsògònù, ó dókòsògònù, dókòsògònù, ló bukú wá ń pẹ̀pẹ̀, ó dókòsògònù, rèrè olórí burúkú eléyìí lóhun búkì àlè ẹlẹ́kẹ̀ gétegéte, ẹlẹ́kẹ̀ bí n tán pọn mi sí. Kémi dúró kí n ṣe achievement àwọn ọmọ mi. Àwọn ọmọ mi ò tí ì achieve tó, àwọn ọmọ tèmi ò achieve. Ojú ń dùn yín, ẹ̀yin ní ká ẹ gbá achievement àwọn ọmọ yín síta. Ṣé mi ò gbá àwọn ọmọ tèmi síta tó? Ẹ máa ní kí n gbá achievement. Achievement ò lẹ́ ń béèrè lọ́wọ́ mi lórí àwọn ọmọ mi. Ṣé kí n gbá àdírẹ́sì ilé wọn fún yín lẹ́ ń bí mi ni? Ṣé kí n gbá àdírẹ́sì àwọn ọmọ mi fún yín ni?